Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
First lady ẹni fún ọ̀nìyàn. Give your support to your first lady. Ẹ jọ kú cameraman sí your wedding. Ẹ jọ ẹ bá mi kúrò lọ́nà. Láti pẹ̀lú sí your wife. Adébíyí, I want you to turn 360 degree. 360 Kò sí ọwọ́ ẹ̀.
Ẹ jẹ́ oníyàwó ẹ̀. Ẹ ṣe bẹ́bí.
Wàhálà máa wọnú fídíò shot yẹn máa pè mí nice. Ẹ bọ́ síwájú.
Simi, àǹtí, ẹ bá mi gba máìkì ẹ lọ́wọ́ sí mi jọ. Ẹ mú wá.
Yes, I am.
Múlẹ̀ in front of you, in the middle of his leg.
Sọ́jú. Ó yẹ ìjọba fídíò ṣẹlẹ̀ yìí fídíò yìí lè rí kí ní capture ẹ̀.
Bí pé bá mi dé fìlà yẹn sọ́kọ ẹ̀ lórí.
Ẹ tún ti ń súnmọ́ wọn. Ẹ fẹ́ tó.
Ẹ tó jẹ́ kí ní gangan lélẹ̀ ẹ kó ní. Ṣáà wá gbá machine bí ni.
Dé sí lórí.
Ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn.
Mo fẹ́ kọ́ bá pa
Ẹ sún sẹ́yìn. Má lọ bá mi wá o. Má lọ bá mi wá kó wá já gbogbo yín sí o. Ẹ sún sẹ́yìn.
Ó yá débi pé bá mi massage orí ọkọ ẹ látòkè dé sàlẹ̀.
Massage baby, massage. Ẹgbẹ́ ìyá mi bá ẹgbẹ́ ìyá mi bá.
Ó yá bí ọwọ́ yẹn sórí ẹsẹ̀. Ó yá sọ pé fún mi lọ́wọ́ o, ọkọ mi.
My favorite part.
Ibi tó ní interest ló jẹ́ sí.
You talk to that.
Ẹni tó kù sẹ́yìn.
Ó yá fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Fún mi lọ́wọ́ o, ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ lọ rẹran. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ lọ rẹran. Ó ní ṣàkì, ẹ̀dọ̀, àrẹ̀mọ. Ó yá, ẹ, ó yá, ẹ, ẹ, ó ní, ẹ, ẹ, ó ní kí ni mo ní, ẹ.
Ó yá, ó yá, Wọ́n fi gbèrè náwó yẹn.
Bí mo yẹ fẹ́ lọ, orí mi jẹ́ kí lọ́wọ́ o.
Ó ṣàkóso. Ó ti wá sí lọ́sùn.
Ó ní láti bí mi ní máa ní ẹ̀.
Zazu. Zazu wáyàwáyà. Zazu. Zazu. Kíni bàbá?
Jésù Olúwa wa.
Just try it. Can you carry it? Can you carry it? Oh, you, Latif, just once.
Ó yẹ kí là ń ṣe tá a fi pọ̀ báwọn yìí o.
Carry the wife to the side.
Ẹ̀sùn, ẹ̀sùn.
Kí là ń ṣe tá a fi pọ̀ báwọn yìí o. Ìyàwó Ìbẹ̀rẹ̀ sọ, ìbẹ̀rẹ̀ sọ.
Ó gbé
Ó yá, wọlé, wọlé, wọlé. Jésù Olúwa wa. Ṣé ti yà? Ó yẹ kí
Auntie, please give that place.
Ẹ bá mi lead ẹ, big mummy, ẹ bá mi lead ẹ kó mú Bible.
Ó yá bá mi lọ mọ tó wẹ̀ jù nínú gbogbo ẹrù tán.
Ìyá jáwọ́.
Rahman.
The other side.
Bismillahi. Ar-Rahman. Ar-Rahim. Ya Hayyu. Ya. I want you to look at her. And you give her a kiss on the forehead.
Ẹ yọ ọmọ kúrò ní ṣọ́ọ̀ṣì jáde.
Give her a kiss on the forehead. Don't forget the nose, the nose, the nose, the nose, the nose. Move to that beautiful chest of hers. The chest, the chest. I get the
Okay, guys, can we give space?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.